Ti di woro sí woro o láàrin ìyàwó K1 De Ultimate Emmanuella àti Alufatia Marshal. Ó gbẹnu tán o. Ah, lábá ń rí gbogbo ẹ̀ tó ń fly left, right, center. Gistlover náà bá kúkú fọ́ gbogbo ẹ̀. Ìkan tó kọ síta ó là ń kà ó, àwa kọ́ la sọ bẹ́ẹ̀, because the other post I made, mo rí táwọn míín sọ wípé ẹ were you there? Ó mo ṣe sọ wípé online update tí mo rí òní mò ń sọ, àbáwọn gbélé. One thing about this celebrity ni wípé most of àwọn tó bá wà pẹ̀lú wọn, àwọn náà ló máa ń link àwọn story wọn síta, àwọn ló máa ń leak ẹ̀ síta, because ok, ẹni tí kò mọ̀ wọ́n rí nsì tí ẹ̀ kò bá wọn gbélé, báwo la ṣe fẹ́ mọ̀ pé àwọn méjì jọ ní gbàgbós? Báwo la ṣe fẹ́ mọ̀ pé ṣe ni iléyà tí wọ́n ṣe kọjá o, bá a ṣe rí online tó sọ wípé Emmanuella Rọ́pò ó travel kó Nàìjíríà, ó lọ bá àwọn ọmọ rẹ̀ ní abroad o, ó lọ bá wọn ṣe iléyà, pé látìgbà tóun àti K1 ti fẹ́ra wọn for over 3 years, ó jọ máa ń ṣe iléyà papọ̀ ni, wọ́n jọ máa ń ṣe ojújọba ni, ó máa ń lọ sí Ìjẹ̀bú, máa ń ṣe everything. But láàrin ìkùnsínú gbọ́nmi sí omi òtó táàrin tó ń fly káàkiri online, òlè àtúrí tí wọ́n tún post, ó gbẹnu tán o. Ah, eléyìí tún lẹ́ti kẹ́ o. Lábárí tí Gistlover náà kọ́ o, ló bá kọ wípé ṣé wàhálà wà láàrin Emmanuella àti Alufatia o, wípé kò fẹ́ kí wọ́n tún fẹ́ yàwó kékeré lé òun. Yẹ mọ̀ pé Ọlọ́run ṣàánú. Mo ti sọ síwájú pé ẹni tó bá ti fẹ́ celebrity, kẹ́ni ẹ máa ready ni, because pàṣẹ ta fi nàyà lé ni ó ń bẹ lájà fún ìyàwó. 3 years ago tí wọ́n ṣe wedding, it will be like, ah, it is only me that is remaining. But àwọn ọkùnrin, èyí ò lè predict àwọn ọkùnrin. The joy of gbogbo obìnrin ní pé okay, tí ọkọ bá fẹ́ mi sí àbí tẹ́ni ẹ bá jẹ́ celebrity, èmi nìkan ni kí n máa wù, èmi nìkan ni kí n wà lọ́dọ̀ ẹ̀. But ìgbà míì wà tó jẹ́ pé àwọn ọkùnrin, wọ́n bá ṣe ń wo ilé wa máa wò wọ́n, kódà kí àwọn gẹ̀ẹ́sì má kó obìnrin, obìnrin gẹ̀ẹ́sì máa ṣẹ́wọ́ sí wọn. Ó gbẹnu tán o. Tẹ́ ẹ bá ti subscribe, ẹ máa bá wa subscribe for more updates. Lábárí tí wọ́n sọ wípé Emmanuella èyí gbàgbós lọ láàrin wọn, ìnáwó tí wọ́n fẹ́ ṣe, upcoming ìnáwó wọn tí wọ́n ń bọ̀, wípé tí Alufatia bá ti wá bẹ́ẹ̀ àti àwọn ọmọ rẹ̀, o ò ní dúró síbi bẹ́ẹ̀ o, ò ní pé ṣe ni o ò ní wá ṣojúṣe òun bẹ́ẹ̀. Nǹkan tí wọ́n sọ online ni o, èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o, because ẹ̀jọ̀ tẹ́ bá fẹ́ drop comment o, àárí update ẹ̀ tó ń fly káàkiri o, because ìgbà tí wọ́n kọ́ ṣe èyí tí wọ́n ṣe ní January, nígbà tí ìyá K1 The Ultimate ṣaláìsí gbà yẹn, tí wọ́n fi kọ́kọ́ lọ ṣe èyí tí wọ́n ṣe, àrí gbogbo drama tó lọ láàrin Emmanuella Rọ́pò àti Títí Marshal. A lot of àwọn online in-laws lọ bọ́ sínú comment section tí wọ́n sọ ń gbà yẹn pé, ah ah, kí ló dé tẹ́ ṣe ń fúnra yín ní gbogbo àwọn yìí signal báyìí? Eléyìí máa wá gbẹnu tán o. Lábárí tọkọ síbẹ̀ pé Iléyà festival tí wọ́n ṣe yìí, ó sọ fún K1 wípé òun ready kí anybody wá gba shine o, tí Àlùfátíà, gẹ́gẹ́ bí Àlùfátíà ṣe ṣe nígbà táwọn ṣe ìnáwó táwọn ṣe ní January. Eléyìí táwọn bá ti fẹ́ ṣe big one yìí, tó bá ti jẹ́ pé ó máa wá bẹ́ẹ̀, o rò bóyá ó máa wá bẹ́ẹ̀ o. Wọ́n ní ṣe K1 náà bá sọ wípé à ẹ à ìyá àwọn ọmọ ni nà, of course òun náà máa wá táwọn bá fẹ́ ṣe the real party, táwọn bá fẹ́ ṣe ìnáwó gbogbooro táwọn máa ṣe, òun náà máa wá láti wá ṣe ojúṣe rẹ̀ o. Wọ́n ní Emmanuella Rọ́pò bá sọ wípé à rárá o, ó tutọ́ sókè, ó fojú gbà á, ó dẹ̀ sọ wípé òun ready o, òun pé òun tún lè wá gba another disgrace ní occasion yìí o. Ló bá ní òun máa travel kúrò ní ìlú o. Ló di wípé àwọn travel lọ sí abroad. Wọ́n ní K1 bá ní tó bá fẹ́ lọ, kó lọ. Update ta ilé online là ń kà síta o. Wọ́n ní àlọ́ rámirámi ni o, pé tó bá fẹ́ lọ, kò sí wàhálà, ní pé bó ṣe kẹ́rẹ̀, bó ṣe travel nìyẹn. The matter still dey ground o, na him we dey settle. Wọ́n ló tún ní one socialite lady tí òun àti K1 tí wọ́n jọ ṣe kíni, tó tún jọ ń ṣe gbẹ́ǹṣì ẹ̀, tí èyí chemistry gbẹ̀ǹṣì gbẹ̀ǹṣì tó tún fẹ́ máa lọ láàrin wọn. Emmanuella Rọ́pò ó screenshot gbogbo àwọn èyí ẹ, gbogbo àwọn update yẹn ẹ, àwọn èyí chat yẹn, ó send ẹ̀ sí ẹni yẹn. Ó sọ pé kó fi K1 kalẹ̀, òun àti K1 àwọn ti jọ wà papọ̀ ní àwọn ẹni yẹn náà. Ìkan lára àwọn èyí socialite yẹn, socialite lady ìyẹn náà, ẹ òun náà bá fún ní wòtòwòtò. Òun àti Emmanuella Rọ́pò wọn bá jọ ń fúnra wọn ní gbàgbó sí pé bí wọn náà ṣe wá jẹ́ ń bẹ̀ náà lèmi náà ṣe wá jẹ́ ń bẹ̀. Ó gbẹnu tán o. Abátúrí update yẹn tó continue wípé bí Emmanuella bó ṣe pé yẹ socialite lady yẹn tó já wọ́n ní fún wípé kó fi K1 sílẹ̀ tí wọ́n jọ búra wọn, wọn ló bá sọ fún K1, according to the update tá a rí o, mi bá wọn gbélé o, ipò wa sọ fún wípé kó já èyí wọ́n ní fún mistress ẹ o, tí ẹ ṣe jẹ̀jẹ̀ ó ń ṣe láàrin ara yín o, wípé kó warn ẹ o, kí ó má rí ìbínú o. Ní ẹni ṣé K1 bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí pé ẹ nǹkan tójú ẹ wá ó lọ rí, ìwọ lọ́lọ́ pé ẹni tó lọ pè tẹ́ ẹ̀jọ̀jọ́ búra yín, ẹjọ́ fúnra yín wòtòwòtò, obìnrin sóbìnrin ni. Ìyẹn bá provoke Emmanuella Lọ́ba ló kó ẹrù rẹ̀, according to the update o, pé ó vex, ó bínú, ó kùn ní Nàìjíríà, ó ní kò ṣe bá wọn ṣe léyà papọ̀. So wọ́n ní ìkan lára àwọn ọ̀rẹ́ K1, ó wá ń sọ fún pé, "Ah ah, kí ló dé tó ṣe tí wọ́n ń ṣe báyìí?" Pé ṣèbó tiẹ̀ kí wọ́n tiẹ̀ try láti ẹ̀ ti pẹ̀tù sí wọn nínú ni, at least kí wọ́n tiẹ̀ má jẹ́ kí ó tún lọ báyẹn, kí gbàásgbòs kó máa ṣẹlẹ̀ ní. Rárá ò ní ẹ bá ní pé òkè báwo ni ẹ kò ń ṣe wá intervene sí ọtí lọ pé ẹni tó pè lórí fóònù ẹjọ́ ń fúnra yín ní gbàásgbòs ṣe ni ẹ ṣàkárá ẹ̀ ti pọ̀ o. Wọ́n ṣáà ń sọ gbogbo àwọn àlàyé yẹn, ó kún bíbẹ̀, ah, ó gbẹnu tán o. Bá a ṣe rí tí wọ́n ṣàṣe kọ síbẹ̀ nìyẹn o. Update yẹn, bí mo ṣe sọ, ìkan lára àwọn tó bá wà láàrin wọn, bó ṣe ti jọ ní gbàásgbòs, tó ti jọ ní kìsínú. Àwa tá a bá súnmọ́ wọn online, tí a bá máa rí fìnífìní tó bá tí wọ́n bá máa jọ update síta, báwo la ṣe fẹ́ mọ̀? So this story tá a rí online sìn, a lè sọ pé yes 100%, a dẹ̀ lè sọ pé ó rí bẹ́ẹ̀, a dẹ̀ lè sọ pé kò rí bẹ́ẹ̀, because bí wọ́n ṣe jọ ń gbélé, a lot of people are working with them. Kódà ó tiẹ̀ lè má jẹ́ ẹni tí wọ́n tiẹ̀ rò, ó tiẹ̀ lè má jẹ́ ẹni tí wọ́n tiẹ̀ fura sí, ó lábẹ̀rẹ̀ sí máa ju àwọn story wọn síta, abẹ́rẹ́ sí máa tà fáwọn blog, abẹ́rẹ́ sí máa ṣe. Ó ní ẹni tó bá ti fẹ́ celebrity, it comes with different tasks. Alufatia, on the other hand, a rí bí ó ṣe travel nígbà yẹn tí wọ́n lọ sí Jẹ̀bú pẹ̀lú àwọn ọmọ tí wọ́n lọ ṣe ojúṣe rẹ̀. Tẹ́ bá rí àwọn drama tó ṣẹlẹ̀ nígbà tí wọ́n lọ sí Jẹ̀bú yẹn, ìgbà tó fẹ́ jókòó lórí ẹsẹ̀ K1 tí wọ́n jọ ń jà sí orí ẹsẹ̀, èmi ni màá jókòó. Ó tún débi tí wọ́n tún ju ibi tó tún ti ń jó àwọn olórin, bó ṣe bẹ̀rẹ̀ sí ń kí Alufatia, tó bẹ̀rẹ̀ sí ń kí, tó bẹ̀rẹ̀ sí ń náwó fún un, gbogbo ẹ̀ ṣáà ṣe gbàgbàgbòs gbàgbòs, sọ́jà jọ ń throw sọ́ọ̀bù fúnra wọn. So ó la tún wá gbọ́ ìkùnsínú sí pé tọ́ ní pókè tó bá ti fẹ́ ṣe ìnáwó ńlá o, òun tún lè wá jẹ́ kí anybody tó wá take shine o. So àwọn gbàgbó tó ṣáà ń lọ láàrin wọn lélẹ́yìí o. Ìkan tí Manuela náà tó wá ń complain pé ṣe pé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀mí ọ̀gá, ẹ̀mí ọ̀gá, ẹ̀mí ọ̀gá ni, ìyàwó wa, ìyàwó wa. So bóyá ó tún wá tún rí kùrùkẹrẹ ń ṣe, ó ti rí another sign wípé àlàyé tún ti fẹ́ máa ṣe kí ni, ó ti fẹ́ máa tún máa wọ ẹlòmíì yàtọ̀ sí òun. Ta ló dẹ̀ máa rí Emmanuela Rọ́pò tí kò ní kò fine, téèyàn máa sọ pé kò fine? She is very beautiful, she's very very amazing and beautiful. Ṣé títí Màṣá náà, òun náà fine, very beautiful woman. But ọkùnrin, ọkùnrin ànúkùnrin tó bá máa yànlè, beauty does not keep a man. Kọ́ ní gbogbo ìwà ayé yìí kò keep ọkùnrin. Ọkùnrin tó bá máa yànlè, inú ẹ̀jẹ̀ ni. Kóbìnrin fine bí egbin, kó mọra mú, kó mọná dá, kó mọ eré ṣe lórí bẹ́ẹ̀dì, kó mọ everything ṣe. Tí ọkùnrin yẹn bá fẹ́ wò ta, máa wò ta. It takes the grace of God láti keep ọkùnrin báyẹn, pàápàá jùlọ tó bá tún wá jẹ́ celebrity, tó bá tún wá jẹ́ superstar, lára àwọn tó ń ṣe fíìmù ni o, lára àwọn tó ń kọrin ni o, lára àwọn tó ń kọ hip hop ní ó lè ṣe máa rí tó ṣe máa ní different baby mama. Any location, any angle, ibi tó bá ti dé, tó bá ti lọ kọrin, wọ́n ṣe máa máa ní different baby mama kákàkiri. Ìgbà míì náà kò kí ń wù wọ́n bọ̀ wá kọ̀ wọ́n pókè ibi táwọn dé sí lónìí, káwọn tún wọ́mọ kan, káwọn tún jọ ṣe kíni, káwọn jọ ṣe lovey lovey before kẹlómi tó mọ̀, àtúnú òun tún ti lóyún fún òun, tún ti bímọ fún wọn. Ó ní àwọn ìgbajúgbajà yẹn gbà mí, ẹlòmíì á máa ka baby mama tó márùn, tó mẹ́rin, tó mẹ́fà. Kọ́lọ́run bá kó tún máa ṣàánú ni o. Ẹni tó bá ti fẹ́ celebrity, tó o bá mọ̀ pọ̀ bímọ fẹ́ nìyẹn, for your own peace of mind, ṣáàrà máa máa ṣe kíni. Tó bá náà fẹ́ máa kọ́ ẹ̀mí sókè, ẹ àmáwò ta ẹni á kọ̀ fún rẹ̀ ní blood pressure ni. BP is real, because there is no how you want to do. Ọkùnrin tó bá máa wò tó máa wò ta that ipò yẹn, ẹ ipa àwọn fine o, àwọn jẹ́ ni tí gbogbo ayé mọ̀. Ìgbà míì ò tẹ̀ tún máa ń kó sí wọn lórí, ó tún máa ń kó sí wọn lórí tó máa wò ó pé ẹ ṣé òbò kan náà làwọn máa máa dó every time ni, ṣé okó kan náà làwọn máa dó every time ni, àwọn ní láti tutù tọ̀ wò ń bòmí. Ṣé ti rí báyìí sìn? Update tari tó ń fly káàkiri nìyẹn o, wípé gbàásgbòs tó ń lọ láàrin K1, Emmanuela.